Kókó inú ìwé ìròyìn àkọ́kọ́. Wọ́n mú ògbólógbòó adigunjalè ní Ìlọrin, níyà ẹ̀ bá dákú gbọ̀nrangandan nígbà tí wọ́n ń lù ú. Níṣe ni ìyá ògbólógbòó adigunjalè kan, Matthew, tọ́wọ́ tẹ̀ lágbègbè Gáà Àkànbí nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù kejìlá yìí. Ìyá ẹ̀ bá dákú gbọ̀nrangandan nígbà tí ó rí bí wọ́n ṣe kólúlù bo ọmọ náà lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó fọ́lé onílé. Èkejì, àwọn àlùfáà ìjọ Àgùdà lè máa wúre fún àwọn lọ́kọláya akọ sí akọ àti abo sí abo. Pope ló ń jábọ̀ o. Pope Francis ti bọwọ́ lu pé kí àwọn àlùfáà ìjọ Àgùdà lágbàáyé ní àǹfààní láti máa gbàdúrà fún àwọn lọ́kọláya akọ sí akọ àti abo sí abo. Èyí ló jẹ́ ohun ìwúrí fún àwọn èèyàn LGBT tí wọ́n jẹ́ olùjọsìn nínú ìjọ Àgùdà, ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé ìwúre kò gbọ́dọ̀ ní nǹkan ṣe pẹ̀lú ìjọsìn nínú ilé ìjọsìn tàbí kó fi ara pẹ́ ìgbéyàwó. Ẹ̀kẹta, èyí ni bí Pásítọ̀ Adébóyè ṣe ta àmì òróró lé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí o, tó sì súre fún olùdarí àgbà ìjọ oníràpadà alágbàáyé The Redeemed Christian Church of God. Pásítọ̀ Enoch Adébóyè ti ṣàlàyé ìdí tí kò ṣe yí Pásítọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun, Ọba Ghandi Ọláoyè, lọ́kàn padà láti má ṣe du ipò ọba gẹ́gẹ́ bí pásítọ̀ ìjọ Rìdíìmù nígbà náà. Pásítọ̀ Adébóyè sọ̀rọ̀ yìí níbi àkànṣe ìsìn ìdúpẹ́ tí wọ́n ṣe fún Ọba Ghandi gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun, èyí tó wáyé nínú gbọ̀ngàn ńlá ìjọ onítẹ̀bọmi tí wọ́n ń pè ní Beulah Baptist Church nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní pé kó tó di pé Ghandi tó jẹ́ ọ̀kan nínú àwọn pásítọ̀ ìjọ ọ̀hún, ìyẹn ìjọ Rìdíìmù, gorí àlééfà, lẹ̀mí mímọ́ ti sọ fóun pé ọkùnrin náà yóò jọba lọ́jọ́ iwájú. Ìdí sì rèé tí òun kò ṣe lè ṣe wàásù fún láti má ṣe du ipò yìí nígbà tó wáá fi ọ̀rọ̀ náà lọ òun kó tó jọba. Ẹ̀kẹrin, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Ìlọrin ìjọba ìpínlẹ̀ Kwara daṣẹ́ sílẹ̀ o, wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn lábẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ òṣìṣẹ́ àwọn iléeṣẹ́ ìròyìn ìjọba ìpínlẹ̀ Kwara bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2 lónìí o nílùú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Ìpinnu ìyanṣẹ́lódì náà wáyé níbi ìpàdé pàjáwìrì àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ìwé ìròyìn ìjọba ìpínlẹ̀ Kwara, Herald Newspaper, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ Kwara, Radio Kwara, iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba ìpínlẹ̀ Kwara, Kwara TV, àti iléeṣẹ́ ọ̀nà àti àṣà, Art and Culture, látàrí bí ìjọba kò ṣe dáhùn sí ìbéèrè wọn. Ẹ̀karùn-ún, hard drugs. Ṣé lóòótọ́ ni pé àṣìlò oògùn lè lakú lọ? Àbọ̀ wa rèé o. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti dèrò ọ̀run nítorí wọ́n fẹ́ràn láti máa lo àwọn oògùn kan láti mú ara wọn dá tàbí láti yára sí iṣẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀dọ́ sì ti sọnù nínú ayé o látàrí iṣẹ́ burúkú tí àwọn oògùn kan ń ṣe nínú àgọ́ ara wọn. BBC bọ́ sí ìgboro láti béèrè lọ́wọ́ àwọn aráàlú, pàápàá àwọn ọ̀dọ́, pé kí ló ń fà á tí wọ́n fi fẹ́ràn láti máa mu oògùn wọ̀nyí. Nínú àlàyé wọn, ọ̀kan lára àwọn ọ̀dọ́ yìí ṣàlàyé pé.
Orúkọ oríṣiríṣi ló máa ń pè gbó. Àwọn kan lè pè lọ́jà, àwọn kan lè pè ní SK, àwọn kan lè pè ní janja. Kò sórúkọ tá lè pè.
Ìyá irú èmi àti èdè mi tí àwọn tí bá mú ẹ mọ̀ iṣẹ́ ò lè wá sí mi lára dáadáa láì pé kí n lè fi ṣe, kí n lè fi ṣiṣẹ́.
Òun ló máa ń jẹ́ kí n jẹun dáadáa. Bá ti mu igbó yẹn tán, màá lè jẹun dáadáa, màá lè lò fi agídí jẹun yẹn. Torí pé ìgbà míì tí n bá ti mu igbó, mo lè má lè jẹ rice 200 tán. Tí n bá ti mu igbó yẹn, mo lè jó ní 600, mo lè jẹ jù yẹn lọ.
Irú àárọ̀ yẹn bá fẹ́ jáde, màá máa fi yẹn ṣiṣẹ́. Tó bá dalẹ́, bá dẹ̀ ti wọlé ní alẹ́, màá tún fà á bóyá kí n kàn fi relax.